Bá wọn pé mi ò dẹ̀ jẹ́ bá wọn péjọ àbòsí. Ẹ hold on, ó ti cut. Sorry, whoever is calling me, I lost her. So make sure you keep being good. Be nice to everybody. Do whatever it is you can do at a time. Don't force yourself. Do not impress anybody. Don't impress anybody, okay? I'm coming. Let me see. Someone sent me a message. Okay, you can also reach me now on 07448166348 on WhatsApp. And I have WhatsApp on that number, on our 07448166348. And the 07376044150 is also available. So please and please do not hesitate to call me if there's anything bothering you in this platform or regarding myself. But this is me. I am hale and hearty. Bó ṣe mo ń sọ. Ẹ gbórin tí mò ń kọ ni. Mò ń bọ̀ o. Ó ní ọpẹ́ ni mo kàn máa ń jí báyìí, máa dẹ̀ mú orin yẹn. Ìgbà míì gan kò sí àdúrà. Because Ọlọ́run tó ń bá ń ṣoore fún ẹ, ó ní kó fẹ̀mí ìmoore wọn. Jẹ́ kó mọ̀ pé o mọ oore tó ṣe fún ẹ, nítorí pé èrò ọ̀tá ni ká lọ ṣàjò ká má má wálé mọ́ o. Ó ṣe bàbá ẹlẹ́bùrú ìkẹ́ o. Èmi táráyé ti rò pé n ò lè jẹ́ nǹkan kan o. Ó wá bọ́tà ṣẹlẹ̀ yà òfin mi yàn wọ́n. Ò ṣe mẹ́ta lọ́kan ẹ ṣe. Wá gba gbogbo ògo. Jésù wá o, tí ẹ ní. Ew. Okay, let me pack here. Enter your room. Oh, look at that pimples. The spots wouldn't leave my face. I had ẹ̀pà. N bá jẹ́ ẹ̀pà ẹyọ mẹ́fà báyìí o. Ó gbé àwọn sí mi lójú ní àbí kí lọ jẹ kúlíkúlí. Wọ́n sì fún mi kúlíkúlí lánàá o. Bóyá àwọn ọmọ wọn ò tí ì gbé. Àwọn ọmọ ìlú èbò. Wọ́n gbé kúlíkúlí dé jíjẹ ni. Mommy, what is this? It's kúlíkúlí. What's kúlíkúlí? Let me taste it. Wow, it tastes nice though. Wọ́n sì ní filẹ̀. Ẹ láwọn ọmọ tó máa ń ṣe bẹ́ẹ̀. Taste nice yìí nìkan. Ọlọ́run á fi gbogbo wa lọ́kàn balẹ̀. Ojú òní tiwa. Abẹ́fẹ́ Robert, thank you so much. You are always our darling. God bless you, sis. Abẹ́fẹ́ ń bá mi polówó ẹgbọ́ràn sọmọ mi lẹ́nu pẹ́ lọ báyà òun ra sọ o. Gbogbo Senegalese ó ti dé, summer ti dé. You see how well stoned it is. It is heavily stoned. You need attires like this for summer. We are Africans. So, ṣẹ́rí, gbogbo àwọn eléyìí, àwọn aṣọ gidi ni, lace la combine pẹ̀lú batik fún yín yẹn. Proudly African. Ìjẹ̀bú wà, ṣẹ́rí. So ẹ tètè, ẹ pè fún títí yín. Òyìnbó ló ti Ìjẹ̀bú ti náwó dọ́là kó òyìnbó kó tó ṣe fúnra rẹ̀. Èmi ò mọ nǹkan méjì tó ń fowó ṣe ju pé ká wọṣọ. Kò sẹ́ni tó ń gbówó lọ sọ́run, mi ò mọ̀. Ṣé rí owó ìsáídà kó o ní kó fi rán ọmọ ẹ níléèwé, kó fi investment lẹ̀ fún wọn, àbí kó tún ná sára ẹ, tọ́jú ara ẹ. Investment yẹn ni basic education tó ti fún wọn. O ò ní kọ́ wọn ní kan tẹ́ pé táwọn náà bá dàgbà, wọ́n lọ máa ya ọmọ prodigal son. Ọlọ́run má jẹ́ ká lọ́mọ prodigal son tí ó mọ̀ kó ti létà. Ẹ kọ́ wọn. Bíbélì ní kọ́ ọmọ rẹ kí ó lè fún ọ ní ìsinmi. Àti ń kọ́ wọn kọ́ lè fún wa ní ìsinmi. Ọlọ́run ò ní fọmọ dà wá láàmú. Gbogbo ẹni tó bá lóun á fọmọ dà wá láàmú, gbogbo èyí tó bá bínú àwọn ogun ọ̀run á fi dà á láàmú lágbára títóbi Ọlọ́run. Àwọn ọmọ wa láàánú wa lójú o. Ó gbàdúrà tá gbọ́dọ̀ máa ṣe lórí ọmọ. Hello, I'm Rosemary Ojeme. How are you? Thank you. They should not miss the kaftan o. We've got them in different colors. In fact, consignment ti dé. Ẹyọ ẹyọ náà ni mò ń gbá àwọn ta kọ́kọ́ ra kọ́kọ́ sí tí fi ń ṣe ni. Ó ti dé. Káṣá tí má kò gbá wọlé. Kọ́lọ́n dẹ̀ má febi pa wá. Ọlọ́run jọ ẹ má lera yín lérè, èèyàn kan ò lè yín. Ìwọ tó bá lérè lérè kọ̀ wọ́n kò lérè lérè ni.
Ohun ẹ̀ kò lè rẹ̀ lérè gbogbo nǹkan pẹ̀lú àsìkò ní nílé ayé. Okay? Do your best and leave the rest. Àbíkẹ́ ti ṣe wọ̀n tó lè ṣe o. Gbogbo ìtókù ọwọ́ Ọlọ́run ọba ló wà. So ẹ má lè ra yín lérè nǹkan tó sì. Ẹgbẹ́ ẹ bá ń bú ẹ pé kinní kan, sọ pé bẹ́ẹ̀ náà ni. Ṣòro ẹni tó lè bú ẹ págùtò paṣọ ìṣídà, èyí tó bá lè rán aṣọ kókó fún ẹ, kó lè fowó ara ẹ̀ rà rẹpẹtẹ, bóyá ìyẹn lè lẹ́nu lórí ẹ̀, but every other one, ẹ ṣe bẹ́ẹ̀ pé wọ́n exist. Wọ́n nínú book èmi Àbíkẹ́, wọ́n exist. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo yín, ọ̀nà tẹ́ lè fi máa ràn mí lọ́wọ́. Ìgbà mi, I am a very busy person. Bẹ́ẹ̀ bá ti rí anything going on abnormally, keep the video for me. I am begging you, to whoever that is listening to me this morning. Keep the video, save it and send it to my Tolulope Gaba inbox. Wherever you think, oh, so-so person wrote this about Abike, and you can see their derogatory comments or life-threatening. Please, I have my reason for saying this. Screenshot it. Screenshot the date. You see, make sure you go on the person's live chat. It will show the date that the live chat was being done. Screenshot it. Screenshot the comment. Send it to my Tolulope Gaba. That's the only way you can help to support. Okay? I'm not coming out to respond to anybody. I'm above that. I'm a big girl. Social media is not what it is for me. There's life after Facebook for ABIKE JAGABAN. I have got lovely people, wonderful people around me. I have got friends. I've got family as well. Okay? I am not the type that wants to open everything in the public. Yes. A few you might have heard, but then there's life after Facebook for ABIKE JAGABAN. I've got my children, which are my immediate family. Okay? I've got everything that will make me happy. Mo dúpẹ́ fọ́lọ́run Elédùmarè, kò dẹ̀ fi wọ́n pa mí lẹ́kún. So please, if there's anything going on and you can see it, or you probably, peradventure have the chance to see it before me, screenshot it, record it on time and send it into my inbox, Tolulope Gaba. And that will be much appreciated. I beg you in the name of God. Thank you very much. No, it's 074 481 66348. Let me. So, to those of my fans in Manchester, yín ká gbèsè o. Ọkọ jẹ mí lówó Manchester, mò ń gbé jàbọ̀ Manchester, kò kan ayé, kò kàn mí. Ẹ bá san gbèsè mi, màá disgrace yín. Èmi ò tájà gbèsè. Kí ló bá gbèsè dé? Ẹ̀yin náà yóò bá gbá gbèsè dé, ẹ̀yin náà lẹ máa fi búyàn sí i, ẹ ló ti kó gbá wọlé ni. Mi ì dẹ̀ fẹ́ kó gbá wọlé, so tẹ́ bá ti sọ pé ìjọba ilẹ̀ máa sanwó, tẹ́ bá ti sanwó, ọmọ ẹ fẹ́ jẹ disgrace nìyẹn o, ìyá yóò wà alright. So ẹ̀yin onígbèsè ẹ mọ́ra yín o, ẹ tètè máa san tó ló ti ń pẹ́ jù. Ìtajà gbèsè mo ti sọ, ìyẹn ń raṣọ gbèsè, èèyàn dẹ̀ yáwó kó mọ̀ san. A disgrace ẹni tí ó bá sanwó mi kò kàn mí o. No credit. Ń bá a nu. Come back another day, Bishop Baba Boniface, á kọ síbẹ̀ báyìí, sorry, no credit today, come back tomorrow. Tó bá tún di tomorrow ẹ̀ tún bá ń bẹ̀ náà. Tí mo pé kò lè, tomorrow yẹn ò lè dé títí láéláé ni. Ìta gbèsè o. Ẹ bá sanwó tí ń confirm payment, I will post your goods definitely. So please. Ọlọ́run ló ní déédéé. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ sanwó yín lásìkò, ẹ̀yin náà àgbàṣọ yín lásìkò. Èèyàn kan ti ṣe fún mi rí, 160 ló gbé lọ tó sanwó sínú pépà, ó dẹ̀ gba ọjà, ó dẹ̀ lọ pé owó yẹn padà. Mo dẹ̀ bá po bá po bá po títí, but Ọlọ́run gan sọ pé fún ohun tó ṣe ti Késárì fún Késárì, jẹ́ kó lọ jẹ́ ọ̀hún ọ̀hún ni. So gbogbo yín, pay as you go ní o, ìta gbèsè o. Hey, Honorable Father Onsi ọ̀rẹ́ mi, how are you? How you dey, Bukola ọ̀rẹ́ mi? Sọ wà mọ́ sí kí lórúkọ ọmọ mi ò ná? Ciao ciao, how are you? Màá pè ẹ́ lẹ́yìn ìsìn. Ṣáàtì yìí ní ìsìn wà ìsìn rè. Ìní padà wá bí mo wá rẹ ló máa fi píìkì kìíní yẹn lágbára Ọlọ́run. Kò sí wèrè. So anyway, mo ti bá yín chat, mo ti sọ bọ́kàn mi ṣe rí fún yín pé dáadáa ni kẹ́ jẹ́ ká máa ṣe, ẹ má bá wọn ṣe kà.
Oore ló pé, ìkà ò pé. Oore ló pé o, ẹ máa ṣe kà, ẹ ṣe rere. I don't waste your time on a Facebook. Like seriously, if you are one of those wasting 2019 away, I can assure you, you will waste 2020 as well. You see what the devil is out for is to destroy glory. The devil is out to destroy glory, to destroy people that are out to do great exploits. If you are one of those following this nonsense Facebook saga, I beg you in the name of God. Tètè ya lọ ṣe kí ni? Ya lọ tọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ kó ya rí nǹkan téṣù ní. The devil is at work to destroy a lot of people. It will not be my own portion. Lórúkọ Jésù, lágbára títóbi Muhammad sallallahu alaihi wasallam. It cannot be my own portion. Èmi ní nǹkan tí mo máa fayé mi ṣe. Mo láwọn ọmọ ṣóyé yín. Mo láwọn ọmọ mi tí mo nífẹ̀ẹ́ sí. Mo ní nǹkan tí mo fẹ́ fi láìfù mi ṣe tó jọ mí lójú. Àwọn ọmọ mi náà jọ mí lójú. So abárẹ́ni tí ò ní nǹkan tó fẹ́ fayé ẹ̀ ṣe, o lè lọ jókòó sórí Facebook. Ṣeré díẹ̀ ń bẹ̀, gbójú kúrò. It is not worth it. Circulation of the same old madness with the same cast. Abike is far bigger than that. Not until you start running your mouth or you start talking back. Your being quiet does not make you meek. It does not make you a coward. You know, only empty barrels will come out and keep your cool. Chase, fortune at the right time so that your story will not end up being like theirs. Do what you have to do. Don't waste your time saying, "I'm coming here to be talking." Ẹ jẹ́ n sọ fún yín, ọ̀fẹ́ lóhùn. Nobody will have the guts tó máa bí forefather ẹ̀rẹ́ kó wá nù ẹ̀ mọ́lẹ̀ ẹ̀. So what the heck is it? They will talk, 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 just like they used to talk. And then you pack them in the gutter like they don't exist. What else? I've got better things to do with my life. And I know the devil's plan is to waste 2019 again, of which I have refused. Yes, to some people it may seem, oh, she's a coward, she cannot talk. Tell them when it was hot. All this one has talked when it was necessary to talk. Whoever talking now, rubbish ló kù tẹ̀lé ń ràn ẹnu yín fún. Abike is no more there. Tòjòkọ́ èmi ti bá bó ṣe máa dá lọ, bó ṣe máa dá fún mi, tó máa dá fáwọn ọmọ mi. Mo dẹ̀ ń gbàdúrà kọ́lọ́run jẹ́ kó dá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi náà. Kẹ́ má ṣubú dànù. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lé báyìí, kọ́wọ́ yín máa tó. Bẹ́ẹ̀ bá ṣe ń béèrè, kọ́lọ́run máa fi fún yín. I don't have time. My money year, money making year. Ẹ gbàgbé òṣì jàre. Very soon, very soon, all of you shall say, "Ah, Àbíkẹ́, ah, ìwọ ọmọ yìí o lè pààyàn ló dẹ̀ dákẹ́. Ah, iṣẹ́ ló ṣe ọmọ mi." Ẹ gbójú. We are not doing it to spite anybody. We are just stepping up. The only forward visible to me is okay. Let the devil die, try hard, do all sorts. By their sword, they shall fall. I've got better things to do with my life. In case you don't get to see me online, just know I am very well. You can check on me via message, send me text message. You all know my phone numbers. Call on me, check on me. I will check back on you and pray for you. And to those of you that has been sending me prayer via Tolulope Gaba, may God Almighty continue to crown your efforts. He will pray for you in million folds as well. As you have wished me good, goodness shall never depart from your home. The only thing that your children will be experiencing in their lives is good, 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 and God's goodness. Lágbára títóbi Ọlọ́run. Thank you so much. I appreciate you all. I appreciate the prayer. I appreciate everything. May God continually be with you, shield you, protect you, and that of your children as well. Lágbára títóbi Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ mi ni o. When I'm talking like this, I know there are evil people watching me. The prayer is not for them. It will only be for them as they wish for me. I'm only praying for the people that wish me well. Kó rí fún gbogbo ọ̀tá ayé mi mọ́ ṣe rò sí mi làdúrà mi. Owó mọ́mísí tí mi ìrọ̀rùn mọ́dáńjì. Ilé wa kú o. Ayé mi mò ń ṣe, mi ò ṣayé aláyé. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo yín. I don't have much to say apart from just chatting you up and to let you guys know that I am very well. I'm going to be uploading some pictures today.
Lágbára Ọlọ́run kọ́ lóyún fún mi ní agbára ẹ̀, màá sáré dà síta. So you call me for your kaftan. We've got size 10 to 24. So we've got various sizes and various designs. So just call me and let me know what size you wear. This is the time to flex. Tó bá jẹ́ £100 péré lẹ̀ ń pa, ẹ máa dúpẹ́ fọlọ́run. Àwọn kan wà wọ́n rírú ẹ̀, ọ̀gá ní ẹlẹ́gbẹ̀ẹ́ àwọn kan. Tó bá jẹ́ 1,000 ni, má fi yànyàn lójú, torí pé Ọlọ́run tó gbé ẹ sókè, ohun ẹ̀ láti gbé ẹ síbẹ̀ ni. And there are so many people tẹ́ pé ọ̀ ń pariwo ni, olówó ń pariwo, àgbà tó lómìnú ò kí ń pariwo. Èyí tí olómìnú lẹ máa ń gbáriwo ẹ̀ lójoojúmọ́. Mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà, má wá ariwo ọjà ibi tẹ́ ń lọ ní kẹ́ máa kọjú sí èmi, àbí kí ò wá ariwo ọjà ibi tẹ́ mi ń lọ lèmi kọjú sí. Bọ́ bá ń pè é ọmọ iṣẹ́ òun nìkan ni, torí bógo ẹ̀ ṣe máa pọ̀ ni. Kí ògo ọmọ yẹn lè pọ̀, à ń láti gbé gbogbo àwọn wọ̀nyí dìde, kí ọmọ yẹn kí ó bá lè gbégbá ọpẹ́ bí ṣe sọ fún yín, à ń láti gbé wọn dìde. So igbá ọpẹ́ wa ò ní fọ́, àwọn ọpẹ́ wa ò ní fàya. Do not fall for the tactics of the Satan. They are everywhere to destroy. Their mission is to destroy you, is to make you a nobody, is to make you lose what God has given you. So please work against this by turning a deaf ear. Pursue your dreams and let things happen for you in the presence of your enemy. It's not just worth it. They only have one mission, is to destroy 2019. So that by 2020, they will say you are still part of it. Making 4 years. Olúwa jọ̀wọ́, má fi àkókò mi ṣòfò. Má fi àkókò àwọn ọmọ mi ṣòfò. Má fi àkókò ẹ̀yin olólùfẹ́ mi ṣòfò. Gbogbo ẹni tá a dá láti fàkókò yín ṣòfò, ọ̀run á bá yín dá wọn lẹ́jọ́ ọkún. Ọ̀run á bá yín dá wọn dúró nínú ilé kó máa béèrè pé kí ni wọ́n ń ṣe ń ta. Ọ̀run á wáṣẹ́ fún wọn ṣe. Èyí tó máa ṣe tó máa gbọ́n gbogbo ìjọ ayé wọn ìṣòro tí wọ́n fi ní rójú ráyè títí wa lágbára títóbi Ọlọ́run. Èmi Àbíkẹ́ òfò àkókò ara mi ṣòfò. Tán bá fẹ́ fàkókò ara ẹ̀ ṣòfò, wọ́n náà sọ pé ó ò fi ṣòfò. I refuse to fàkókò mi ṣòfò. I refuse to waste my time. This is my own time of progress, the time to make money, to do great exploits. I refuse to waste it in the mighty name of God. I refuse to waste my time. I refuse every satanic plan to waste my time off in life. I refuse it. Up, up, up is the only way forward for ABIKE JAGABAN. Money mania yìí ni. Mo sọ fún yín, ẹ máa tó ríran wò, ṣíṣe rere Ọlọ́run ni. Àbẹ́ mọ̀. Wọ́n bá tiẹ̀ tiẹ̀ tiẹ̀, wọ́n á dẹ̀ tiẹ̀ débi oríire. Ó ní láti wá pariwo padà pé ẹ wo ẹ you owe nobody no explanation over your life. You're sleeping on the ground, thank God that Olúwa Ọlọ́run àánú. Ẹ ṣe tẹ́tí ẹ̀jẹ̀ rílẹ̀ ńlẹ̀sùn. Ẹlòmíì ò máa rílẹ̀ ńlẹ̀sùn. Ẹ tún ti gbọ́ yẹn. Áwọ̀ tún bá rí i pé gọ́tà ní áwọ̀ sí, á rí i pé gábéjì ní àwọ̀ pé kò tiẹ̀ síbi tílẹ̀ ti tẹ́ kó nǹkan forí òun pamọ́. Gbogbo kò tó bá wà, máa dúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá ẹ̀, máa gbá orí ẹ̀ mú pé Olúwa Ọlọ́run àánú ẹ ṣeun. Inú ibi tó ti ń dúpẹ́ yẹn lọ́lọ́run ti máa rántí ẹ̀ fún dáadáa. Ẹ̀rẹ́ mi Àbíkẹ́ báyìí, mo dúpẹ́ tèmi o. Ìgbà kan mò ń fẹsẹ̀ gbá títì. Abúmi títí o, olóṣì tí o, lẹ́gìmánìà, ẹ̀bẹ́gìmánìà, whatever mania. Ṣèbábìkẹ́ náà rè láàárín ọdún kan, ọdún méjì. Ìgbà yẹn náà kò ń ṣe ta ìlówó. Nǹkan ríro kí ni mò ń gbé mọ́tò nígbà tí transportation London dá bàjẹ́ kí n tèmi. Ǹjẹ́ wọn tì mí sáré lọ ṣe tẹ́sì? Gbogbo nǹkan táyé bá fi gbógun dìde sí ẹ, wọ́n fi ń lé ẹ léré síbi ire ni. Okay? You have to tap into the positive side of it and change your story yourself. Okay? You see? Mi ìwà kọ̀ ra mọ́tò. Ẹlẹ́nkẹrin mọ́tò tí mò ń gùn lélẹ̀, gbogbo ẹni tó bá súnmọ́ mi ní kẹ́ béèrè pé this is my fourth car. I bought a small one and I think it's too small for me. And then I went for another one. And then I went for another one. And then I said, oh, eléyìí ò yẹ mi, ẹ tún bá mi gbé mi. You see? Mo kàn ń lọ from glory to glory ni. Àwọn náà máa tiẹ̀ débẹ̀. Rather than you coming out and be responding for how long? Continuous madness for people who don't have a life. I refuse to be part of it. Okay? This is the month of April. And you think I'll be a part of it? I went to Nigeria to meet the cream de la cream. You know, I have always met them. I've always been in their clique. But then they got to see me again for the first time. Probably some of them just heard me talk one-on-one. And I was so honored and celebrated. And then you come back and say, no, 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 no. God forbid. God forbid. Heaven will celebrate me. He will raise People with affluence and influence to celebrate me on earth. I'm not going to waste that chance. I'm not just going to chuck the opportunity in the bin. I'm going to make the best use of it. I'm going to appreciate all of them. Ṣebí mi náà rè. Nínú ewu gbogbo ó pa mí mọ́. Nínú ìjì ńlá ó mú mi yè. Kí ló wá yẹ mí bí kò ṣọpẹ́? Ọpẹ́ ní tèmi lọ́jọ́ gbogbo. Ará ẹ dìde, ẹ bá mi jó o, ènìyàn mi, ẹ bá mi yọ̀. Olúwa èmi ló gbé mi ga. Nínú ewu gbogbo ó pa mí mọ́. Nínú ìjì ńlá ó mú mi yè. Kí ló wá yẹ wá bí kò ṣọpẹ́? Ọpẹ́ ní tàwa lọ́jọ́ gbogbo. Má lérè lérè táyé bá lérè. Má kàn máa dúpẹ́ ni. Wọ́n máa ní human needs are insatiable. You can never satisfy human beings. Don't consider them when you're doing your thing. Just know that every step you take, when they challenge you and you make a progress, because you have challenged them back with that progress, they will send another challenge. Okay? And instead of you just looking at it like just a mere challenge, you have to be very ready to call their bluff again. I'm crossing this order again and again and again. You see, that is how I got this fourth car. I keep telling my son, I know what I want for my birthday, and I keep saying it. I want Evoque. Latest Evoque. I just love Evoque. I just like the yash. I don't know. And I'm going to get it. Okay? Wàá gbélé tó dáa, wàá jẹun tó dáa. Jẹ oúnjẹ tó dáa lásìkò, kọ́ àwọn ọmọ ẹ̀ dáadáa nítorí ẹ̀yìn ọ̀la ni. Gbé ìgbésí ayé ẹ̀, má gbé ìgbésí ayé èèyàn. Okay? Do things that will make your enemies cry behind the door. Oh my God, she's done it again. Yes, they will come together to bring you down again. But because there is God, fear Adabisi, and in that very pity, that very plan, that very plot, they all will perish at last. Fàdàbí sí lágbájá lágbájá lágbájá, àdàbí tí n bá mú ẹ, tí n bá ṣẹ̀, tí n bá kọ́kọ́ wá báyìí, ni ò ní rí báyìí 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 fún ẹ gẹ́gẹ́ bó ṣe rò sí mi. Leave it at that. It's not worth wasting your money. Check your hands, make sure they are clean. And then you send the word out. Wọ́n ní nínú ọ̀rọ̀ ni àṣẹ wà. Jẹ́ kó rìn lọ. Fílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Àfi tọ́lọ́run ò bá sí lórí ilé alààyè ni ò ní rí bẹ́ẹ̀. So, ó ti ṣẹlẹ̀ rí, mo ti lò láìmọye ìgbà tí mo dẹ̀ ti rí tó ti ṣẹlẹ̀. It will happen over and over again as long as tọwọ́ mi bá ti ń mọ́. So there's no point expecting Abike to come and nobody should come and call me. If I wish to watch any show, I was on Soji's show yesterday, and I like Soji's advisor. Yes, I'm sorry to say this, Soji, you're doing a tremendous job. Keep up to it. It's going to be very challenging. This is not the first one. I was telling someone last night, I said, yes. Remember when Soji was doing this to me with them? If only he knew that this would happen to him. I have never come out to mention any of your children's name, but you've gone inside the bush to mention Anjololuwa and Timileyin's name with heavy curses, God forbid it, over my children for no reason. I cannot forget. Yes, I have forgiven because we have to move on. But this is how they start. Now you are experiencing it. It's not going to stop there. And I just pray to God for you that He should have mercy and give you the grace to bear it the way I bear it and to also move forward. If you can blank them, it will be nice. Going back there, they need partners on the ring. If you want to tell them you are none of their partner on that ring, it is by keeping quiet. Not that you cannot talk or that you cannot fight. Yes, you can fight. We have all seen your display before on this Facebook. But at this point of your progress, your enemies will increase. They will send themselves out in million folds, just the way every one of you were doing to me then. I thank God, not that I've not forgiven. I have forgiven, but I cannot forget. But if you can remember and if you can look back, then You will know the meaning of what you've done to me and how to handle. How did Abike survive it? Say that everything we did to her, she did not fall. Inú kan orí wọn ló jàjọ ogun. Béèyàn bá ti ní orí tó lọ́lọ́run, wọ́n máa ń pè é lájẹ́ ni, wọ́n á pè é lólógùn. Wọ́n á lólógùn gidi ni. Mo ò bínú, Abraham Coker, I swear to God I have forgiven you. I swear to God. Yesterday I came to have fun and I was almost crying for you. That this is how they will plot evil. They will send themselves out. But be steadfast in prayer, I swear to God. You will overcome like me. You are doing great, and because they know you are yet to be announced soon to the world, they will be coming for you in million folds. You now start to use Adabi back because you have seek for forgiveness, and wàá máa bẹ Ọlọ́run, wàá máa bẹ Ọlọ́run padà. Àdàbí tí mi bá dó fẹ́ nìyí nígbà báyìí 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 báyìí. Àdàbí tí ò bá ṣe òun ló tì mí lọ ṣe nǹkan báyìí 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 sẹ́ni báyìí báyìí. Àdàbí tí ò bá ṣe pé jẹ́ ni mo lọ gbé ńgbà báyìí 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 tó tì mí sí gbogbo ẹ̀ṣẹ̀. Tó bá jẹ́ òótọ́ mo ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Gbogbo ogun tó bá gbé dìde, wàá máa rán pẹ̀lú inú kan ni o. Because every time I tell God, tọ́lọ́run bá bá bi lọ́wọ́ mi, mo máa sọ pé Ọlọ́run, tó bá pọ̀ bá ibi ní ọwọ́ mi, jẹ́ kó gun wọn borí mi. Ọ̀ṣàṣà lèèyàn tó lè sọ̀rọ̀ nǹkan tẹ́mi máa ń sọ. Tó bá bá ibi lọ́wọ́ mi, tó bá yẹnu mi wò, jẹ́ kí gbogbo ogun tó bá gbé, jẹ́ kó borí mi. Àmọ́ tó bá yẹnu mi wò, tó yẹ ọkàn mi wò, tó yẹ ọwọ́ mi wò, tó bá ibi, jẹ́ kí wọ́n sọnù, kí wọ́n dínkù nínú ogun tí wọ́n gbé ní kán parẹ́ mọ́. That is how I tell God. Okay? I pray that the Lord Almighty will give you a lead and direction. Everybody is enjoying your program. And I'm telling you, a lot of my fans are glued to your world. Even some of my big sisters will call me, ah, Soji is doing great, oh, we love his program, oh. And because they know you are going places, this would happen. I pray to God to give you the strength to go through it because they have just begun. You hear me so? The same way it went then is the same circle is still going now. But unfortunately, ABIKE JAGABAN is out of it for good. When you're doing something nice, nobody can stop me from coming to your world to watch. There's no embargo on any show. Pé kí n má lọ. Ibi tó bá wù mí, KK, I love his show. I will go there. Wherever it is pleasant, because you are not fighting on your show. I didn't call you to come and fight anybody. I came to watch, to learn. To learn on your show. Nobody can stop me from coming there or going to Kola or going to anybody. I will go anywhere I please. Anywhere I think there's peace, I will go there. I am not a party to anybody bringing anybody down. I don't gang fight. Please. So if all the youths on Facebook can just wake up and see what is happening. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pé àwọn ọmọ títí wa àbí àwa ni wọ́n máa fi ṣe nǹkan ètùtù kí peace lè wà yẹn at last. Because the way it's going, is going to ask for nǹkan ètùtù. Go and write it down. He will ask for nǹkan ètùtù ńlá tó máa ẹbọ ńlá, ẹbọ kàǹkà tó máa kagún láyà. Go and write it down. Abike is out of it for good. Ẹni tó bá pogun ló máa rógun. Ẹni tó bá pe ogun lógun máa jà. Lágbára títóbi ọ̀dọ̀. Gbó ọba náà lẹ́ni mí, ẹni mò ń jẹ́. Ọba ní ẹ kò lè sọ̀rọ̀ mọ́ pé ṣáàbíkẹ́ wa kan náà lẹ́ni kò lè sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ ni mò ń jẹ́ ni. I'm only giving you youth advice. Ẹni tó máa sọ ẹ̀mí ẹ̀nù, ẹ̀mí ò ní kanlẹ̀kùn ẹ̀ pé òun ti fẹ́ wá mú o. Wọ́n ní nǹkan tó fẹ́ gbà, wọ́n níbi tó ń lọ for real. Watch out and you will see. Àmọ́ ẹni tó bá sọ̀kò bànújẹ́ náà ló kó máa padà lọ sínú ilé ẹ̀. Àwa ò ní sọnù. Gbogbo bá ṣe péjú ṣe 2019. Ó bá di 2019 December. Gbogbo àwọn ọmọ ayé pátápátá àjọ máa péjú ṣe again pé Happy New Year 2020 lágbára títóbi Ọlọ́run. Àwọn ò lépa èèyàn o, èèyàn bá lépa wa, Ọlọ́run á jẹ́ kó fẹ̀mí ẹ̀ ṣòfò lágbára títóbi Ọlọ́run. Ogun tá a rí àtèyí tá a fojú rí pàápàá tó dìde sí wa, ọ̀run á jẹ́ kó dojú padà lọ sọ́dọ̀ ẹni tó rán sí wa. Wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn, ẹni rán sáwọn ọmọ wa, wọ́n á fa àwọn ọmọ wọn di lágbára Ọlọ́run. Keep doing what you're doing. Do not relent. It's just to frustrate your effort, all of you. Don't relent. Just make sure there's nothing like bullying involved in your team anymore. When they come for you, there are better ways to handle it.
Handle it with wisdom. If you have to report to the police, just take everything ẹ dojú ẹ̀. But coming out to fight is to waste your time, to waste your year again. 2019, they want it to be a wasted effort again for everybody. Kí la gbé 2019 ṣe ká tún wò báyìí pé kinní kan kò sẹ́ni tí ò sọ nǹkan nù. I was given a very beautiful council house 2 years ago. 2000 and when was this? Oluomo, a bit, 2017, yes. I was given a very beautiful council flat. Very beautiful one. You know. And then I was saying something about it and they gave me a letter to appeal the thing. Because I said they have to change it to somewhere I want. If I had knew, tèmi màá ti rárá gbà jẹ́jẹ́. And then they gave me an appeal date to appeal it at the council. And you wouldn't believe it, where I was fighting, I forgot the appeal date. Where I was responding back to bullies. Before I will come out and say, "Hey, mo tún fẹ́ lọ dáhùn tó bú mi, màá ṣe tèmi padà." That was how I forgot the appeal date. By the time I carried the letter, I look at it. It was only 4 days late. I went back to council. I said, "Please, my house, the one you gave me, I'm ready to accept it." They said, "Sorry, we waited for you to show up on your appeal date. You did not show up on your appeal date." I said, "Is it expired?" They said, "Check the letter." I didn't realize it was even late. And I look at the letter, they say it's just for 2017. Thank you, Oluomo Togala. God bless you. I could not appeal the house again. Beautiful house in Canvey Island, in SS. Built in front of the water. Beautiful house. When I told everybody they gave me a house in Canvey Island, I still have the letter. They are like, "Ṣé ò ya wèrè, ó wá kọ̀, ó kọ̀ kí ni?" Mo ní mi tí ẹ mọ nǹkan tó ń ṣe mí. Canvey Island. I wasted the opportunity by Newham Council. It slid off because of this Facebook mess. There are a lot of great things to happen for everybody. Remember, Theo, you remember we were discussing everything then. All these evil people, they know what they are targeting in us young people. Thank you, Samson Apostle Irobo. Because they are out to destroy God's goodness in your life. They are out to destroy something beautiful that is about to happen for you. Now you have taken a step to success. And they don't want you to get there. And they think they can be doing their own, but they can stop you. And they would, you've not seen anything, no. They will tell all kind of lies. They will fabricate things that never happen. They will lie on your head till you will be like, "When did this happen?" Ìgbà wo ni mo ṣe lè? Even when they are lying on you. Be like me. Don't talk. There's a day when the truth will speak for itself. Òótọ́ á sọ rẹ̀ tó bá ti dásìkò. Blank them. It's because they can see that this is your sudden success, so everybody's watching him. They are even giving him money. They will attack you like you were never a part of them. Oh, I pray that none of you experience what me, Abike, has experienced. Well, it will be good if you experience it though, because it will make you so strong. That is what has made me so strong. I am far stronger than a whole lot of the people attacking me. They can't even survive quarter, one third of the things I survived. If they wage it at them the way they are waging it at me, they would have died long ago. This is what lies, manipulation, you know. This is what it's doing to innocent people. It's just to kill your dreams, to kill your morale, to make you look like a nobody, and to make you lose opportunity. This is how I miss that 3-bedroom beautiful house in Canvey Island. An area that I would have loved. You know how much they rent house there? It's in front of the water, the house. And then, you know, when council say, "Oh, you refuse," you don't refuse house with council. I was just lucky to get that. They don't even give people houses that are that good. I am taking council flats for the first time. They went to give me Canvey Island. I should be happy. When there are a lot of people living in all this rural area in Newham, and they can't do anything about it. And they gave me a posh area, and I, with my own mouth, say I don't want, because I didn't look at the address well. I didn't even ask anybody. I was just too busy fixating my focus and attention on this Facebook madness. And then they wasted my time for so long. For so, so long. And that is what they are planning with you.
I'm not saying you're chasing house or something, but there are so many other things you would have focused on that needed your time. And they know that you need to focus on those things. And the only aim that they have is to destroy you, to take you off balance, whereby you won't even remember anything that you're doing, not to talk of pursuing it. So wake up. You've taken the best decision by shutting down on them. Continue to shut down on them. Mo máa ń sọ fún yín pé èèyàn méjì ló máa ń jà lórí ring, èèyàn kò ń dájà. Continue to shut down. The world needs this peace. Everybody wants the peace. I can't stop anybody from doing analysis. I can't stop anybody from coming out to abuse me. Abuse me very well. That is where you will waste off. Because it doesn't stop me from doing my thing. Mọ́tò mi ni mo ti load yẹn, màá polówó ọjà, màá gbé lọ síbí, gbé lọ sọ́hùn. I don't give a fuck about a lot of people. Mi ò rán, mi ò rí tí ẹ rò. You think I'm thinking about you? Hell no, you're wasting your time. Àwọn ọmọ mi ò sí l'holiday sí òun ni mo sọ, mo ti fún wọn sí holiday school. Màá lọ mú kínní, màá lọ mú kejì. You know what I mean? Wọ́n ti lọ school. Mo ti sanwó extra class. Kí ló kàn mí pẹ̀lú yàn? Hell, those are my future. I don't want to waste away. I don't want to make a mistake where I'm paying this Facebook madness attention. You will not even remember to do things for your children. There are a lot of things that one is missing that you can't even focus on. So please, if you will be like this new Abike, upon all their bullying and everything, what does it stop? I travel whenever I feel like traveling. Let them castigate, say anything. The world knows ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn, àwọn èèyàn tó ń wò wá mọ ẹni tọ́rọ̀ yẹn yẹ. Ó dàbí wèrè ń pè yàn wèrè, àwọn èèyàn ní pé ó ṣọ̀pọ̀ ẹni tó ń bá wí ló ń bá wí àbá rẹ̀. Ó wà kó pè yàn lóníṣẹ́ oníwòwò, àwọn èèyàn ní ó kọ́kọ́ wo ara ẹ̀. Ṣoṣo àpò mọ̀ nǹkan tó ń sọ, because thank God there's been so much exposure and that pé so many people are now watching. And they are not people that are moronic or that has got porous brain. They are not fools. They are people that are quite logical and, you know, when you tell them 1 plus 1 is 2, they will challenge you. They will tell you, how did you come about it? These are brilliant people. Don't jebe. They don't just accept it. They will tell you, don't you think 1 on 1, 1 plus 1 can be 11 as well? They are people that just want to test your intelligence. They are so highly intellectual. So when you're dealing with people that are highly intellectual, people that are highly intelligent, you don't compare them to when you're dealing with some wish-wash. Be focused. If you know this is what you want, you want to be doing this show. Omo is still coming. They will do everything to take it off you. When they are dealing with their own case, they will tell you, oh, they have the right. When you try to deal with the case they have at hand, they will say you are jealous in them, you are envying them. But when they try to take your own, they will change the policy and say anybody can treat anybody's case. Even 1 million people can do it. When it is time for them to do that to you, they will change it and say, oh, anybody can do it. But when they are doing it, if you try, do you know how many times they'll say, oh, ọmọ yẹn ní lára, ẹ tó lórí pé lágbájá mo bá polówó, mo bá òun náà fẹ́. But when it's time for them to take from ọmọ yẹn, for them to practice, they will say, this is, anybody can do it. But it is you that have to learn to ignore. So you will ignore like, you will ignore like. Yes, I know it is quite frustrating. You will hear some things and you know they are all lies. Yes. But, well, I hope God give everybody the strength to deal with it. Like Abike, the most castigated, call you, the most ridiculed, the most bullied, and then they will turn things around just to favor them. People that are listening are not stupid. We just need to give the world peace. There needs to be peace. There's a need for peace to reign. There is a need for peace to reign. Eh? There's a need for people, for this peace to just reign. We can't continue like this. Our traditional fathers have been ridiculed. So many people have been ridiculed in Nigeria, all in the name of this rubbish blogging. Blogging tí ò ní sense. Gbogbo nǹkan tá a bá ṣe káwa náà ṣe dáadáa. Tó má lọ jẹ́ pé ẹ̀san gbà mí a máa ké. We have to be good. This is what I keep saying, that you have to be good. Because when you do it to people, it will come to your own turn. Everybody I told that it will come to their turn. It came to everybody's turn. But what is amazing me is, how can it come to your turn 2-3 times and you are still not learning? How? That Is why I told myself that no matter what, this peace will not break in my own hand. I don't have the time. Anybody can mess themselves and mess themselves up. That's their own cup of tea. But for me, I'm coming out to abuse no one. I don't have the time. It doesn't stop me from going to anybody they call enemies. I can go anywhere at my age, 40 something. Àgbà kan ò jù báyìí lọ. Ọdún kan báyìí ló kù tèmi náà pé 45, kẹ́rẹ́kẹ́rẹ́ máa pé 50. So àgbà ń jù báyìí lọ. Àgbà kan ò jù báyìí lọ. Àwọn ẹgbẹ́ wa ti di grandma dáadáa rẹpẹtẹ tí ò ló ń kà. Àwọn ẹgbẹ́ mi míì ti di grandma gan láti 10 years ago. So wọ́n bá bẹ́ẹ̀ wí, ìwọ náà bá rẹ̀ wí. Tó bá ń ṣe é, má ṣe rẹ̀. Tó bá ń tàn ẹ́, má tàn rẹ̀. You know what is good for you. You know what you want. You know how much people has come to love you. And that's, you said something one day, you said it is grace. Okay? Because you ask people like me seriously, I will say, yes, it is what he's doing that is getting. But when it's happening for you, I know it is grace. Olúwa sọ pé tóun bá ní kóun wo ìsàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló lè dúró? Who can cast the first stone? Bọ́n ṣe máa ń sọ. Who can stand before God and say he or she is not a sinner? We are all sinners. But you know what they call grace? Orí ọ̀fẹ́, you said it. Pé àánú lórí gbà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti dá ẹ̀ṣẹ̀ rẹpẹtẹ ní orí Facebook tẹ́ pé kò yẹ kán lọ scot free. But àánú náà rí gbà. Tó ráwà kọ́ lọ lọ́run tó máa dà. So tọ́lọ́run bá wá lòun ṣàánú wọn, who am I? Yes, I might have been hurt. Yes, I might have been very unhappy with what happened between myself and you, but God gave you a second chance, like you said. Don't waste it away. Don't go back there. A lot of people will end up wasting their life because they've been given a second chance and they misuse it. And when they misuse it, they will be the only one to suffer for it. They will suffer so much for it. That is why you must not allow it to happen. Excuse me, guys, one second. Hello. Hi. Good morning. Can I please call you back in about 5 minutes? I'm online. I'm on. Yeah. Okay, thank you. So, show you. Oh, Porsche Cayenne, baddest, latest Porsche Cayenne. Àwọn ọmọ mi, mo mọ nǹkan tó fi ń ṣègboro. Owó ló ní gbòòrò. Ẹ jẹ́ ká lò gbòòrò. Ọmọ kékeré ni wà ní nǹkan púpọ̀ tá a fẹ́ fàyè wa ṣe. Thank you so much, Abẹ́fẹ́ Robert Olú ọmọ tó gallant and all of you. Thank you. We are you to the next generation. We should make a change. We don't need all this brouhaha on the Facebook anymore today. Èpè, ọlá èpè. Ẹ jẹ́ káwọn tó bá mọ̀ ṣe kán continue. Ojú yín ilẹ̀ ńlẹ̀ máa fi rí. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ojú wa báyìí la ó fi rí, etí wa la ó sì fi gbọ́. You be wondering pé Ọlọ́run àròpọ̀ oṣù ni àṣọ òsùn, àṣọ òṣì máa gbẹ̀san tó tó yìí. Wọ́n ń di Ọlọ́run lọ́wọ́ mú tó bá ti ya, tí ò bá ti ya kò sẹ́ni tó lè ṣí ẹnu ẹ̀. Òun lọ̀rọ̀ Ọlọ́run àṣeyìí wọn ni. But when you have a second chance, please don't throw it in the bin. Make good use of it. Grab it. Utilize it. Sọ fún gbogbo ẹni tó bá robi sí ẹ pé àwọn náà máa forí gbé pé àní mi ò padà lọ sí Egypt mọ́. Àwa ò lọ sí Egypt mọ́. It does not mean pé àwọn ọmọ mi ò lè wo show àbí wọn ò lè ṣe analysis. As long as they are not fighting anybody. Kolawole is doing a wonderful show. His analysis is so very on point. He's a wonderful man that knows how to talk. He's undeterred. He's fearless. I love his spirit so much. Kolawole's spirit is just like my own spirit. I don't take shit. I don't care what you give me. You fuck off with your thing. But the true sayer will always live long. Right? They will always, ẹ̀mí wọn máa ń gùn. Ọlọ́run olóòótọ́ kò ń kú sípò kà. Liz ó ń sọ bó ṣe rí. Ó mọ nǹkan tó ń sọ. And he's doing his own thing. He's selling his market. And I pray to God Almighty to elevate him and to crown his efforts. Ìrọ̀rùn ló ń bá dé fàbí kẹ́ntì ẹ̀ ń sìn yìí wà láì. Ẹ bá mọ àwọn tó lè rí, mo ti fi wọ́n ṣakọ́ṣakọ́, ṣé kò yẹ kí n ti post ọjà wọn láti yẹjọ́ yìí? Mo ṣẹ̀ máa ẹ rí kimono black yẹn nìyẹn. Ìmí rèé ń bí báyìí. Mo ṣẹ̀ máa lọ post ẹ̀ ní, ẹ má bínú ẹ̀yin tẹ́ ní kimono tẹ́ bá ń wò mí o, àyè ni ò yọ ní o. Ọjọ́ Wednesday ni mo máa ń fi bẹ́ẹ̀ lọ post office, so pardon me. Mi ò fi ṣakọ́ o. Èmi ò lé nǹkan tí ò ṣe lé. Ká máa ṣe dáadáa ni Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe lágbára títóbi Ọlọ́run.
Ojú òní tiwa o, ànírógun alágbèédá. Ẹni títí tí ẹ ti jóná kò ní kóná mọ́ tiwa. Ẹni títí tí ẹ ti bàjẹ́ kò ní bà tiwa jẹ́. Ẹ jẹ́ ká lajú because there are so many things happening now. Tẹ́ pé èèyàn láti la ojú. Kálukú ló ń gbọ́mọ ẹ̀ sábẹ́. Àwọn ọmọ ọlọ́mọ ló ń bọ́ta lọ́wọ́ wá ń ṣépè náà wá ń jà fòfòfòfàfò. Àwọn ọmọ ọlọ́mọ ló ṣépè lórí fóònù bọ́ta lọ sọ báyìí sábìkẹ́ lọ sọtọ̀ òun lọ parọ́ ọmọ lọ ṣe gbá. Torí gbogbo ìgbà tí èpè bá bẹ̀rẹ̀ sí ní jà, tádàbí bẹ̀rẹ̀ sí ní jà, ẹni tó ń pè yẹn kọ́ ló máa jà. Ìwọ tó bọ́ta wá ṣe bí ló máa jà lé lórí. Gàrá nìyẹn. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. It is well with all of us. Thank you so much, all of you. Abike is okay. I am here, hale and healthy. Taking life easy as it comes. It is well. Thank you so much, everyone, for listening to me. God bless you. I appreciate you guys so, so much. May God Almighty continue to uphold and protect you all. He will continue to speak on our behalf, and His grace will be ever sufficient for all of us. Let's keep doing good. And Pene Pene, you're doing a good job as well. Your TV will live long. Rere lójú owó rí, rere lójú gbogbo wa máa máa rí. Ẹni dèrú lerú ń tọ̀ ó. Gbogbo ẹni tó lépè tó ní àṣàsí tó láfọ̀ṣẹ, àwọn náà máa forí ara wọn gbé lágbára títóbi Ọlọ́run. Ọlọ́run á dá wa sí tọmọtọmọ. Yeye Dupsy, your hearing. See my life. I didn't, in fact, I haven't packed it. Don't let me lie to you. You and Abefe. I haven't packed it. Ẹ má bínú. Remind me when I'm home. That's why you should remind me. Not now that I'm out to do my own share here and there. Thank you so much, everyone. I appreciate you. Keep being good. Let's do better things. There are so many educative shows. There are so many people being cheated. In fact, someone gave me a show, I'm sorry, a case to treat. I will ask the person if it's okay to give it to Soji. Because they just sent me and the person is got to do with £20,000. And the person say she would like me to treat the case. That I should please treat her case. I will ask her if it's okay to give it to Soji because there are some things I don't just even want to delve into. But hopefully she will agree. Otherwise, if it's something I can treat, I will tell her. If it's something I cannot treat, I will tell her I'm sorry. So ẹ má bínú, I can be quite sensitized at times. So, ẹ ṣé. Gbogbo ẹni tọ́lọ́run bá ti yọ́nú fracas, just go and move on. Ẹ yé máa pretend. You lie about àwọn àgbàlagbà. It's so, so shameful. So shameful. I thought it's come to an end in the month of March. But then obviously there is more to it. Èṣù onígbọ́nrí ayọ̀ ọwọ́ wa dànù. Lágbára Ọlọ́run, gbogbo wa la máa ṣoríire tọmọtọmọ. Kọ́ tí gbọ́ sí gbogbo, ó tí rí nǹkan kan wá parọ́ wá sọ oríṣiríṣi mọ́ ẹ o, ó ṣe bẹ̀rẹ̀ ní o. You have to be strong. It is well. Thank you everyone for joining me. God bless you. Remember to call me for all those beautiful summer dresses for church. Look at this beautiful yellow one. You see, I've been showing you this beautiful yellow one. It's so, so pretty. Lace ni lace ńlá dẹ̀ la fi ṣe, and you will love it for summer. Ẹ máa like it. So call me for it. I've got the pink one, I've got the white one, I've got the black and red, and I've got the red one with black and white on it. So just call me. Oríṣiríṣi láti ṣe fún yín. For those of you that are just joining me, well, I'm sorry, this is not a proper chat. It's just a food for thought. It's just to encourage someone out there. So call me. Ẹ wo gbogbo aṣọ yẹn, bó ṣe wà beautifully stoned. It is heavily stoned and ready to be taken for summer. And these are big laces. Ah, lo lace kékeré, mo ṣe fi ń wọ̀nyí lẹ́ẹ̀mẹ́wàá. À ń fi lace kékeré ṣiṣẹ́ wa o. And please, you need to take care of your material very well, of the fabric. When you want to wash them, don't use powder soap. Don't use detergent. Make sure you use key soap, bar soap ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun ni kẹ́ fi fọ̀ pẹ̀lú lukewarm water. If you're washing your white, you can use me. I usually use all this whitening stain remover. I put a bit in warm lukewarm, in a lukewarm water. I dip the cloth. I don't soak it for too long. Màá fi lẹ̀ bí 20 minutes. Màá padà lọ, màá lọ fọṣẹ yẹn. Màá fọ̀ jáde, màá sá síbi tó rùn wà. That is how to take care of all this your fabric. So ẹ má fi powder soap fọ̀ o. Ń lọ deliver kó tó di pé máa lọ mú Tìmí. Tìmí is going to finish at 1:30.
Thank you so much, everybody. God bless you. I love you so, so much. May God Almighty continue to direct us and to protect us. The Facebook thing has become something else. Ẹ jẹ́ kán lọ fa ọmọ wọn lẹ̀, kán fa ẹni tó súnmọ́ wọn lẹ̀, kán fẹ̀mí ara wọn lẹ̀. Ẹ bá ń gbọ́ ọmọ yẹrí ẹ òkó ń bọ̀. Yeah, you need to contact me for price. And I've got some. Okay, don't worry. When I get home this afternoon, I have so many beautiful ones that I'm going to post. So many, so many beautiful ones. Navy blue, yellow, orange. Gbogbo ẹ̀ náà ló tún wà. And it varies in price and design. God bless you. I love you all so much. Thank you. I have to go now. You also have a blessed day and a wonderful week. God bless you. Bye bye, everybody. Bye.